Ẹgbẹ́ àwọn onífújì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fuji Musicians Association of Nigeria, lábẹ́ ààrẹ wọn Alhaji Sikiru Ayinde Agboola, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí SK Sensation, wọ́n ti kan sáárá sí ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí bí ó ṣe ṣe àpọ́nlé olùdásílẹ̀ orin Fuji, ìyún olóògbé Síkírù Àyìndé Agbájélọlá Balógun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Barrister tàbí Barry Wonder, tí wọ́n sì kan sáárá sí Ṣèyí Mákindé pé bí ó ṣe ṣẹ̀yẹ fún Síkírù Àyìndé Barrister tó jẹ́ olùdásílẹ̀ orin Fuji, ó jẹ́ nǹkan ìwúrí àti nǹkan tí gbogbo ọmọ ẹgbẹ́ onífújì àti gbogbo olórin Fuji káàkiri àgbáyé tí wọ́n mọyì ẹ̀ nílé lóko àti lẹ́yìn odi. Kì í ṣe ìròyìn mọ̀ yí pé gbogbo ayé ló mọ̀ pé olóògbé Síkírù Àyìndé Barrister ẹni ó dá orin Fuji sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn awuyewuye kan padà jáde pé bàbá náà kọ́ ló dá orin Fuji sílẹ̀ pàápàá, èyí tí ẹni tó dàbí igbákejì ẹ̀ ń díṣẹ́ Fuji, ìyẹn ọ̀rẹ́ Alhaji Kọ́láwọlé Àyìnlá Ìlọrí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Kollington tàbí Kébé ń Kwara, tí bàbá náà sọ láìpẹ́ yìí pé Barrister kọ́ ló dá Fuji sílẹ̀ o, àwọn ti bá àwọn kan wájú tó ń kọrin Fuji kó tó di pé àwọn náà darapọ̀ mọ́ orin Fuji. Ṣùgbọ́n ìgbàgbọ́ ọ̀pọ̀ olórin Fuji àti àwọn olólùfẹ́ orin Fuji tó pọ̀ jù ó ní wípé olóògbé Síkírù Àyìndé Barrister ó ní ó dá orin Fuji sílẹ̀, tó sì jẹ́ pé gbogbo olórin Fuji tó wà láyé lásìkò yìí, bí wọn yóò bá lọ wájú lọ sẹ́yìn, Barrister ni wọ́n máa ń kan sára sí, òun ni wọ́n sì máa ń gbé òkìkí ní máa ń gbé oríyìn fún lórí àṣeyọrí wọn nídìí iṣẹ́ Fuji. Ṣá o, Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti fi àmì ẹ̀yẹ ìmọrírì dá Barrister lọ́lá nítorí pé ó gbé ògo ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó gbé yọ níbi ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n ṣe àṣekágbẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni wọ́n ti fi àmì ẹ̀yẹ náà wọ́n ti fi dá Síkírù Àyìndé Barrister àti àwọn bíi 74 74 míì ní ọ̀la. Gbogbo àwọn tó dá lọ́lá yìí ni wọ́n kan sára sí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbé ògo ìpínlẹ̀ Ọ̀yọ́ ga látàrí àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nítorí pé Síkírù Àyìndé Barrister ń ló dá orin Fújì tó jẹ́ pé òun ló gbajúmọ̀ jù nínú orin tó ń fi Yorùbá kọ lásìkò yìí, ìní ó jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n mọ rírì ẹ̀. Yàtọ̀ sí Síkírù Àyìndé Barrister, àwọn míì tíjọba Mákindé tó tún dá lọ́lá, àwọn níbi gbajúgbajà agbẹjọ́rò ni ìyún agbẹjọ́rò obìnrin Priscilla Kúyẹ̀, onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà àná, onídàájọ́ fẹ̀yìntì Olùkáyọ̀dé Àríwọ́lá, gbajúgbajà ọ̀jọ̀gbọ́n tó ti dolóògbé ní ọ̀jọ̀gbọ́n Felicia Adébọ́lá Adéyọyìn, ọ̀jọ̀gbọ́n Tóyìn Babalọ́lá, àwọn bíi Archdeacon Emmanuel Ọládípò Aláyàndé, àwọn bíi olóògbé Abdulazeez Àríṣekọ́lá Àlàó tó jẹ́ gbajúgbajà bàbá aláàánú tó ń fowó ṣàánú àti oníṣòwò, ọ̀jọ̀gbọ́n Bọ́láńlé Awẹ́, olóògbé Aminat Abiodun, olóyè Bọ̀dé Àmọ̀ó àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n fi àmì ẹ̀yẹ dá lọ́lá yàtọ̀ sí Síkírù Àyìndé Barrister.